Ẹ kú dédé àsìkò yìí láti ìkànnì BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sójú amóhùnmáwòrán yín lónìí tí í ṣe ọjọ́ 22 nínú oṣù keje ọdún 2022. Olúwatóbilọ́ba Fásùgbà lóníròyìn, Bẹ̀m̀bẹ̀yẹkẹ sílẹ̀ tó ń pè mí ṣáájú ẹ̀gbọ́n àkókò tó wà nínú ìròyìn náà. Ilé-ẹjọ́ ti pàṣẹ kí wọ́n sì lọ ti ẹni tó ti fìgbà kan rí jẹ́ adarí olùṣírò owó nílẹ̀ yìí àtàwọn méjì sí ọgbà ẹ̀wọ̀n náà. Abba Kyari ti fọhùn sóde lórí bí ó ṣe fara rẹ̀ pamọ́ lásìkò táwọn agbésùmọ̀mí ṣe àkọlù sí ọgbà ẹ̀wọ̀n Kùjé. Iléeṣẹ́ ọlọ́pàá lọ yabo iléeṣẹ́ oníwèé ìròyìn kan nílùú Àbújá tí wọ́n sì jí ọ̀kan lára àwọn òṣìṣẹ́ wọn gbé. Lọ́wọ́ kan náà, èèyàn mẹ́sàn-án ó ní ó jóná mọ́ inú ọkọ̀ ní ìpínlẹ̀ Ondo. Ìròyìn ti fìdí ẹ̀ hàn dé lórí ipò tí nǹkan dé dúró lórí ọ̀rọ̀ ọkùnrin eléyìí tí ìyàwó rẹ̀ sọná sí léyìí tí wọ́n sì ti padà sìnkú ẹ̀ báyìí. Lágbọn ìròyìn amúlùúdùn, gómìnà ìpínlẹ̀ Benue, ìyẹn Samuel Ortom, òun ló ti padà fọhùn sóde tó sì ń kẹ́dùn pẹ̀lú òǹṣèré onítíátà kan tó ń jẹ́ Ada Amin. Lọ́wọ́ kan náà, lórí ìròyìn tó wá láti ilẹ̀ òkèèrè, àwọn ọmọ ìlú lórílẹ̀‐èdè Sri Lanka tún ṣe ìwọ́de lẹ́yìn ìgbà tí wọ́n ti yan ààrẹ tuntun míì eléyìí tí ó ṣetán láti bẹ̀rẹ̀ ìṣèjọba. Nínú ìròyìn eré ìdárayá, Asisat Oshoala tó jẹ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tún ti padà gba àmì ẹ̀yẹ tàwọn obìnrin tilẹ̀ adúláwọ̀ gẹ́gẹ́ bí ẹni tó dáńtọ́ ẹlẹ́ẹ̀karùn-ún rú ẹ̀. Bákan náà, nínú ìròyìn eré ìdárayá, Sadio Mane náà ló tún gba àmì ẹ̀yẹ tó jẹ́ ti tọkùnrin nínú àgbéta eléyìí tí wọ́n fi hàn dé. Kí n tó kẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ má gbàgbé lójú òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe, ẹ like, ẹ pín fáwọn ẹlòmíì, ẹ jẹ́ kí wọ́n mọ̀ tẹ́ ń gbádùn níkànnì yìí. Lójú òpó Facebook, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Lórí ti Instagram, gbàgede ìmọ̀_22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ kan ń lọ lóníjẹ̀lẹ́ńkẹ́ nísàlẹ̀ amóhùnmáwòrán yín, ó lẹ́ máa tẹ̀ láti lè fi kàn sí yàrá ìpolongo ọjà wa. Ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹni tó ti fìgbà kan rí jẹ́ adarí fún ẹ̀ka tó rí sí ọ̀rọ̀ olówódé lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn ti ṣe Ahmed Idris, òun àtàwọn méjì míì nílé ẹjọ́ ti padà pàṣẹ kí wọ́n sì lọ tì mọ́ ọgbà ẹ̀wọ̀n ti Kùjé náà, léyìí tí ìgbẹ́jọ́ sì máa tẹ̀wájú lórí bóyá wọn yóò sì gba onídùúró wọn. Ìròyìn ṣàlàyé ẹ̀ síta gbangba nípa bí àjọ tó ń fúngun mọ́ ṣíṣòwò ìlú kúmọkùmọ tá a mọ̀ sí EFCC bí wọ́n ṣe wọ́ wọn tuurutu lọ sílé ẹjọ́ lónìí, léyìí tí ṣe ilé ẹjọ́ gíga ìjọba àpapọ̀ eléyìí tó ń bẹ lólulẹ̀ yìí, Àbújá. Adájọ́ J.O. Adéyẹmí Àjàyí òun ló pa àṣẹ náà wípé Idris àti Godfrey Olúṣẹ́gun Akíndélé tó tún fi mọ́ Mohammed Kudu Usman eléyìí tí wọ́n ní àwọn ò jẹ̀bi ẹ̀sùn ẹlẹ́ga 14 eléyìí tí wọ́n fi kàn wọ́n, kí wọ́n sì lọ wà ní ọgbà ẹ̀wọ̀n ti Kùjẹ́ náà lórí ẹ̀sùn eléyìí tó ní ṣe pẹ̀lú gbígbé owó òlú gba oko bòmíì lọ tí iye rẹ̀ tó ju 100 bílíọ̀nù náírà. Ìròyìn ṣàlàyé ẹ̀ síwájú pé wọ́n ti sún ìgbẹ́jọ́ náà sí ọjọ́ 27 oṣù keje ọdún tá a wà nínú ẹ̀ yìí. Abba Kyari ti padà fọhùn sóde lórí ibi tó farasin kó sí lásìkò àkọlù àwọn agbésùmọ̀mí tí wọ́n ya wọ ọgbà ẹ̀wọ̀n ti Kùjé nílùú Àbújá. Abba Kyari tílẹ̀ ń dò yíká tí wọ́n ti yọ kúrò nípò rẹ̀ gẹ́gẹ́ bí ọ̀kan lára àwọn adarí iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà, òun ló ti padà fọhùn sóde lórí àkọlù tó wáyé lọ́jọ́ 5 oṣù keje ọdún tá a wà nínú ẹ̀ yìí, lásìkò táwọn agbésùmọ̀mí kan tí wọ́n wípé wọ́n jẹ́ ti ikọ̀ ti Boko Haram, táwọn míín sì ṣàgbétẹ̀ pé wọ́n jẹ́ ti ISWAP, ṣe àkọlù sí ọgbà ìtúni níwàṣẹ náà. Nínú àgbétẹ̀ ọ̀hún eléyìí tí ẹni tó jẹ́ agbẹjọ́rò rẹ̀ tó fi sóde, ẹni tí í ṣe Onyekachi Ikpeazu, ló ṣàlàyé pé Kyari ó ní ó fara pamọ́ bí ìgbà tí eku bá farasinko pamọ́ sí gunbì kan, eléyìí tí kò jẹ́ kí àwọn agbésùmọ̀mí ọ̀hún kí wọ́n lè rí débi pé wọ́n pa ẹni tó tún jẹ́ agbẹjọ́rò rẹ̀ yìí. Lọ́wọ́ kan náà ló rawọ́ rasẹ̀ sí ilé ẹjọ́ nílé ẹjọ́ gíga ìjọba àpapọ̀ eléyìí tí ń bẹ nílùú Àbújá láti fààyè gba onídùúró rẹ̀ kí wọ́n lè dá a sílẹ̀ náà lọ sílé kó lè wá máa ti lé jẹjọ́. Iléeṣẹ́ ọlọ́pàá ló ti lọ yabo iléeṣẹ́ akọ̀ròyìn kan eléyìí tí ń bẹ nílùú Àbújá. Ìròyìn ṣàlàyé wípé ń ṣe ni ìgbésẹ̀ ọ̀hún ló déédéé wáyé nípa káyàká pẹ̀lú bí wọ́n ṣe lọ sí iléeṣẹ́ oníròyìn kan tí wọ́n ń pè ní People's Gazette eléyìí tí ń bẹ nílùú Àbújá. Ìròyìn ṣàlàyé pé lẹ́yìn ìgbà tí wọ́n dé, wọ́n gbìyànjú láti kó àwọn tí ó jẹ́ olùṣàyẹ̀wò lórí ọ̀rọ̀ àkójọpọ̀ ròyìn níbẹ̀, àmọ́ léyìí tí orí padà kó ìyẹn yọ. Àmọ́ wọ́n gbé ẹni tó jẹ́ igbákejì rẹ̀ tó pẹ̀ jẹ́ John Adenekan lọ nípa káyàká. Ìròyìn ṣàlàyé ẹ̀ síta gẹ́gẹ́ bí iléeṣẹ́ ọ̀hún bó ṣe ṣàgbétẹ̀ wípé àkọlù ọ̀hún ó ní wọn ò sọ ìdí abájọ gan tí wọ́n fi déédéé wá yabo ọ́fíìsì wọn náà tí wọ́n sì gbé oníròyìn ọ̀hún. Ìròyìn ṣàlàyé pé àwọn tí wọ́n wá gan lórúkọ wọn ń jẹ́ Samuel Ògúndípẹ̀ àti Adéfẹ́mọ́lá Akíntádé, eléyìí tí wọ́n ní wọ́n sì ní àwọn ìgbésẹ̀ kan eléyìí tí iléeṣẹ́ ọlọ́pàá sì fẹ́ gbé lórí ọ̀rọ̀ wọn. Èèyàn mẹ́sàn-án òun ni ó jóná lúlú ní ìpínlẹ̀ Ondo lásìkò eléyìí tí ìjàmbá ọkọ̀ wáyé lónìí. Lówùúrọ̀ kùtùkùtù òní níjàmbá ọkọ̀ ń wáyé ní abẹ́ afárá kan tí wọ́n ń pè ní Ọmọtọ́ṣọ́ Step Down Bridge tí ń bẹ ní òpópónà márosẹ̀ Ọ̀rẹ́ sí ìpínlẹ̀ Èkó níjọba ìbílẹ̀ Òdìgbò nípínlẹ̀ Ondo. Ẹni tí í ṣe ọ̀gágun fún àjọ tó ń rí sí ààbò ojú pópó tá a mọ̀ sí Federal Road Safety Corps, ìyẹn FRSC, Alàgbà Síkírù Alóńgẹ́ ló ṣàgbéta pé èyí gan ló wáyé nídàájí kùtùkùtù láàrin ọkọ̀ méjì kan eléyìí tó mú kí ẹ̀mí èèyàn mẹ́sàn-án bọ́ tó ń ti bí iná ọmọ rárá bó ṣe ṣẹ́yọ. Ó ṣàlàyé síwájú pé ọkọ̀ kan ní táyà ọkọ̀ náà déédéé fọ́, eléyìí tó mú kí ohun gbogbo kó padà mú ìforígbárí wá ní òpópónà náà. Ó wá rọ gbogbo àwọn ọlọ́kọ̀ láti máa tẹ̀ jẹ́jẹ́, eléyìí tí yóò lè mú kí ààbò ẹ̀mí àti dúkìá kó lè túbọ̀ máa wà láwùjọ wa. Ìròyìn tún ti ṣàgbéta lórí ọ̀rọ̀ ọkùnrin kan eléyìí tí ìyàwó rẹ̀ sọná sí dojú ikú. Ìròyìn ṣàlàyé ẹ̀ síwájú pé ọkùnrin ọ̀hún ni wọ́n ti padà sin báyìí. Bólú Bámidélé lórúkọ ọkùnrin ọ̀hún eléyìí tí gbọdọ̀rọ̀sọ kan déédéé wáyé láàrin òun àti ìyàwó ẹ̀ lẹ́yìn ìgbà tí ìyàwó ṣàlàyé ìkẹ́fì kan eléyìí tí ó rí nípa ọkọ rẹ̀ nípa bíbá ẹlòmíín lájọṣepọ̀. Èyí gan ló wáyé níjọba àbílẹ̀ Òbòkun ní ìpínlẹ̀ Ọ̀ṣun lọ́jọ́ ìsinmi tó kọjá yìí. Ìròyìn ṣàgbétẹ̀ síwájú wípé ń ṣe ni ọmọkùnrin náà ló ti padà gbẹ́mìí mì lẹ́yìn ìgbà tí ìyàwó rẹ̀ ọ̀hún, ìyẹn Ìfẹ́ Olúwa Bámidélé, tó sọ̀nà sí i tòun tilétilé. Ìròyìn ṣàlàyé ẹ̀ pé iléeṣẹ́ ọlọ́pàá òun ló ti kéde ṣíṣàwárí ẹ̀ kí wọ́n lè rí dájú pé ó jó lamba pa níwájú òfin. Lọ́wọ́ kan náà nìròyìn ti ṣàlàyé ẹ̀ ṣáájú pé ọkùnrin ọ̀hún òun ló ń gbé nílẹ̀ òkèèrè lọ́hùn-ún tí í ṣe Cairo lórílẹ̀‐èdè Egypt, àmọ́ tó wálé láti wá ṣe àjọyọ̀ ọjọ́bí pẹ̀lú ìyàwó rẹ̀ ọ̀hún tó ń jẹ́ Ìfẹ́olúwa kó tó di pé irú ìṣẹ̀lẹ̀ náà padà wáyé sí i. Wọ́n ti sin ọkùnrin ọ̀hún sí ibùdó ìsìnkú pamọ́sí tó jẹ́ ti ilé ìjọsìn Àgùdà kan tí ń bẹ nílùú Òṣogbo báyìí. Lọ́wọ́ kan náà, nínú ìròyìn tó ní ṣe pẹ̀lú àmúlùdùn, gómìnà ìpínlẹ̀ Benue Samuel Ortom ló ti ṣàpèjúwe ikú èèkàn kan lára àwọn tó jẹ́ òṣèré onítíátà, ìyẹn Ada Eme, eléyìí tí ó ní ó jẹ́ ìpàdánù ńlá fún orílẹ̀-èdè yìí àti fún ìpínlẹ̀ Benue. Gẹ́gẹ́ bí ó ṣe ní Ada Eme ló jẹ́ ọmọ ìpínlẹ̀ Benue fúnra lára rẹ̀, eléyìí tí ó sì ti làmìlaka wùwà eléyìí tí ń ṣàfihàn rẹ̀ gẹ́gẹ́ bí akọ́ṣẹ́mọṣẹ́ àti ẹni tó dáńtọ́ láàrin iṣẹ́ eléyìí tó yàn láàyò, tó sì ti fi mú ìgbéga bá ọ̀rọ̀ àṣà àti ìṣe Nílẹ̀ yìí. Lọ́wọ́ kan náà ló ṣàpèjúwe pé ń ṣe ló jẹ́ ohun tó dunni jọjọ lásìkò yìí láti pàdánù irú ẹni bẹ́ẹ̀. Nínú ìròyìn tó wá láti ilẹ̀ òkèèrè, àwọn ọmọ orílẹ̀-èdè Sri Lanka kan ni wọ́n kóra wọn bóde láti ṣe ìwọ́de alágbára tako lẹ́yìn ìgbà tí wọ́n ti yan ààrẹ tuntun míì nílẹ̀ náà, ẹni tí í ṣe Ranil Wickremesinghe nílẹ̀ ọ̀hún. Lọ́wọ́ kan ìròyìn fi yé ni pé àwọn elétò ààbò ilẹ̀ Sri Lanka náà dédé gbé pẹ́rẹ́gì ìjà kaná pẹ̀lú àwọn tó wá ṣe ìwọ́de ọ̀hún, eléyìí tó mú kí àwọn mẹ́sàn-án kí wọ́n di eléyìí tí wọ́n ráwọ́ tó ṣe kàn, táwọn bíi 50 sì farapa yànnàyànnà. Ìròyìn ṣàlàyé pé ìjọba ilẹ̀ náà òun ló ṣàpèjúwe ìwọ́de ọ̀hún gẹ́gẹ́ bí eléyìí tí kò ní tẹ́wọ́gbà tó sì tako òfin, lẹ́yìn ìgbà tí wọ́n ti kọ́kọ́ lé ààrẹ tí ń bẹ lórí àlééfà tẹ́lẹ̀, ìyẹn Gotabaya Rajapaksa, kúò nípò náà, eléyìí tó sì yẹ kí ìṣèjọba tuntun kó gbéra sọ lákọ̀tun. Nínú ìròyìn eré ìdárayá, ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ní tó kọ̀ ń jẹ́ Asisat Oshoala ló tún ti padà gba àmì ẹ̀yẹ gẹ́gẹ́ bí obìnrin tó dáńtọ́ nílẹ̀ adúláwọ̀ ẹlẹ́ẹ̀karùn-ún rú ẹ̀. Èyí gan ni àmì ẹ̀yẹ míì tó gbà lẹ́yìn ìgbà tó ti kọ́kọ́ gba àmì ẹ̀yẹ kan eléyìí tí ó wà ní ilẹ̀ Spain tí wọ́n pè ní Pichichi Award. Ìròyìn ṣàlàyé ẹ̀ síwájú wípé Asisat Oshoala òun ni ó gba ẹlẹ́ẹ̀karùn-ún rú ẹ̀ báyìí nílẹ̀ adúláwọ̀, eléyìí tí ó sì ń ṣàfihàn ìdáńtọ́ rẹ̀ gẹ́gẹ́ bí agbábọ́ọ̀lù atamátàṣe. Lọ́wọ́ kan náà òun ló padà dúpẹ́ tó sì ṣàlàyé pé ó pọn dandan láti ẹni tó bá ní ìjákulẹ̀ yóò mọrírì ìgbéga tó bá padà ní. Ó wá ṣàlàyé ẹ̀ síwájú wípé òun ya àmì ẹ̀yẹ ọ̀hún sí mímọ́ fún àwọn tó jẹ́ agbábọ́ọ̀lù obìnrin eléyìí tí wọ́n ti gbìyànjú akitiyan wọn nínú àwọn ìdíje eléyìí tí wọ́n ti kópa. Lọ́wọ́ kan náà, nínú àmì ẹ̀yẹ tó ní ṣe pẹ̀lú tàwọn ọkùnrin ti ilẹ̀ adúláwọ̀, Sadio Mane òun ni wọ́n tún ti fún lámì ẹ̀yẹ eléyìí tó jẹ́ ẹlẹ́ẹ̀kejì fún òun báyìí látìgbà tó ti ń gba àmì ẹ̀yẹ náà bọ̀. Ọmọ orílẹ̀-èdè Senegal Sadio Mane òun ni wọ́n padà tún gbé àmì ẹ̀yẹ ọ̀hún fún lẹ́yìn ìgbà tó ti sapá akitiyan rẹ̀. Eléyìí gan ló fún láǹfààní, pàápàá lásìkò ìdíje kan tó wáyé láàrin ilẹ̀ Senegal àti Egypt, eléyìí tó mú kí orílẹ̀-èdè Senegal fi àgbà hàn Egypt nínú ife ẹ̀yẹ kan eléyìí tí wọ́n ń gbá. Ìròyìn ṣàlàyé ẹ̀ wípé ń ṣe ni wọ́n ti padà gbóṣùbà ràbàǹdẹ̀ fún bákan náà lòun náà dúpẹ́ lọ́wọ́ àdẹ́dàá lórí àǹfààní ọ̀hún. Èyí lópin ìròyìn àgbáyé wa fún ti dédé àsìkò yìí. Kí n tó máa lọ, ẹ má gbàgbé, lójú òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe. Lẹ́gbẹ̀ẹ́ subscribe, ẹ rántí tẹ notification bell yẹn, ẹ tẹ option all, ẹ like ẹ, kẹ comment, kẹ sì tún pín fẹ́lòmíì láti mọ̀ pé ẹ̀ ń gbádùn kàn yìí. Lójú òpó Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Instagram wa, gbàgede ìmọ̀_22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ kan lọ lóní jẹ̀lẹ́ńkẹ́ nísàlẹ̀ amóhùnmáwòrán yín, òun lẹ́ máa tẹ̀ láti lè fi kàn sí yàrá ìpolongo ọjà wa. Ẹ gbọ́ àwọn kókó oníròyìn ọ̀hún lẹ́ẹ̀kan sí i. Mo ti kà á fún yín pé ilé ẹjọ́ ti pàṣẹ kí wọ́n sì lọ́ọ́ fi olùṣírò owó tẹ́lẹ̀ rí nílẹ̀ yìí àtàwọn méjì sí ọgbà ẹ̀wọ̀n Kùjé náà. Ẹ̀ tó rí gbọ́ wípé Abba Kyari ti ṣàlàyé fúnlé ẹjọ́ lórí bí òun ṣe farasin kó pamọ́ lásìkò àkọlù, bẹ́ẹ̀ tó tún bẹ̀bẹ̀ fún kí wọ́n fààyè gba onídùúró ẹ̀. Mo tún mú wá fún yín pé iléeṣẹ́ ọlọ́pàá ni wọ́n dédé ya bo iléeṣẹ́ akọ̀ròyìn kan tí wọ́n sì jí òṣìṣẹ́ wọn kan gbé. Mo mú wá fún yín wípé èèyàn mẹ́sàn-án ń ló jóná lúlú nú ọkọ̀ ní ìpínlẹ̀ Ondo. Ẹ̀rí gbọ́ wípé ọkọ̀ eléyìí tí ìyàwó rẹ̀ sọná sí òun ni wọ́n ti padà sìnkú ẹ̀, tí iléeṣẹ́ ọlọ́pàá sì ti ń fojú síta wáyàwó ọ̀hún. Mo tún mú wá fún inú ìròyìn amúlùdùn pé gómìnà ìpínlẹ̀ Benue Samuel Ortom ló ti kẹ́dùn ikú òǹṣèré onítíátà kan tó ń jẹ́ Ada Ameh. Ẹ̀tún rí gbọ́ nínú ìròyìn ilẹ̀ òkèèrè wípé àwọn èèyàn kan lórílẹ̀‐èdè náà tún ṣe ìwọ́de Eléyìí tó padà fa ìtàkùrọ̀gàn láàrin àwọn elétò ààbò ilẹ̀ náà. Ẹ̀tún rí gbọ́ nínú ìròyìn eré ìdárayá wípé Asisat Oshoala ló tún ti jáwé olúborí gba àmì ẹ̀yẹ fún tàwọn obìnrin ẹlẹ́ẹ̀karùn-ún rú ẹ̀ nílẹ̀ adúláwọ̀. Mo tún kà á fún yín wípé Sadio Mane ló gba ti tàwọn ọkùnrin nílẹ̀ adúláwọ̀. Èyí lópin ìròyìn àgbáyé wa fún ti dédé àsìkò yìí. Olúwatóbilọ́ba Fásùgbà lọ́kàròyìn, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ sílẹ̀ tún pè mí. Ó dìgbà kan náà ká tún fi rè pàdé lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
Oh, na, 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 na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh, just tune to BGI